Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ta tó gbé fọ́tò abiyamọ tóyún wà nínú ẹ̀ tó ń pè lólòdùmàtà, ṣé ká máa sọ wípé orí burúkú tó ṣe tó dàrin àjò ayé ẹrú rèé? Kí ló dé tó ṣe lè mind business ẹ̀? Wọ́n fọmọ bú Àṣìàtà, àmọ́ Àṣìàtà ó lè subject ẹni tó ń tọ́mọ lọ́wọ́ tó dẹ̀ ní oyún sínú, ó lè subject ẹ̀ sí mockery. For how long ló fẹ́ ṣorí burúkú tó lé ẹkú lé ọkọ ẹ̀? For how long ló fẹ́ ṣe ìta? Ṣé dandan ni kò fẹnu sí ọ̀rọ̀ Lizzy? Ṣé dandan ni kò tó ṣèdí sí Lizzy? Wọ́n fọmọ bú Àṣìàtà, ìwọ kú ò sí láyé nígbà táṣìàtà tó gbé abiyamọ tó fi ọmọ kókó lẹ̀ sílé tó lóyún sínú tí wọ́n dá táyà àjọ àti petrol jọ fún. Kò sẹ́ni tó lè rán Ọlọ́run létí lórí ọ̀rọ̀ Àṣìàtà, kò dẹ̀ sẹ́ni tó lè rán Ọlọ́run létí lórí ọ̀rọ̀ ẹ̀. Àdàbí tó bá jẹ́ kó títọ́ ló wá fẹnu sí lókù, àdàbí tọwọ́ Àṣìàtà bá mọ̀. Àmọ́ táṣìàtà bá jẹ̀bi mi, Àṣìàtà á jẹ̀bi láyé, á jẹ̀bi lọ́run, á jẹ̀bi lórí gbogbo ohun tó dáwọ́lé, á jẹ̀bi lórí gbogbo àgbójúlé ẹ̀. Àṣìàtà á jẹ̀bi ní gbogbo nǹkan tó tara ẹ̀ jáde àti tí ò tara ẹ̀ jáde àti tí ò ní tara ẹ̀ jáde. Aṣíwájú àwọn ẹni ibi, aṣíwájú àwọn èrò ẹ̀yìn, ìjọ wo ló ti fi voice ẹ̀ sọ̀rọ̀ nípa àwọn gọ́ọ̀mẹ̀ntì tá a dìbò fún? Ọjọ́ wo ló ti fi voice ẹ̀ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bó ṣe ń pa àwọn ọmọbìnrin wa? Ọjọ́ wo ló ti fi voice ẹ̀ sọ̀rọ̀ nípa àwọn obìnrin tó ń ṣiṣẹ́? Ó ṣe jẹ́ wípé ìwọ máa ń fi voice ẹ instigate ìjà àti aburú láàrin Yorùbá ni. Ó dẹ̀ bọ́ síta, ọlọ́kọ ẹ lé ẹ jáde. Ìtàn ọkọ ẹ tó sọ, ṣé kò tó bànújẹ́ fún ẹ? Kí ló dé tó ṣe máa fẹnu sọ̀rọ̀ àwọn ọmọ ẹ tí bàbá wọn lé ẹ dànù? Kí ló dé tó ṣe mójútó ara ẹ? Kí ló dé tó jẹ́ pé voice títí ẹ o máa fi instigate war ni? Nígbà tó jáde síta tó sọ báyé ẹ ṣe bàjẹ́ nílé ọkọ ẹ, ṣé mi gbóhùn sókè? Ṣé mo tó ṣèdí sí ẹ? Ẹ jẹ́ kó gún mi. Ẹ fi voice yín lọ wá ṣẹ̀ṣẹ̀, ẹ fi voice yín lọ kọ́ lọ àwọn bàbá ọmọ yín tán rí orí burúkú tó wà lára yín tán lé yín dànù. Ẹ fi voice yín lọ gbajúmọ̀ àwọn ọmọ yín. Ẹ má fi voice yín lọ máa instigate war, torí akídanidání awáyé má ṣe olórí burúkú ẹ. Ó jáde á ṣe àtàn, wọ́n fọmọ bú ẹ, ṣáṣì àtẹ òfòkú ọmọ bú ìwọ. Aṣíwájú àwọn ẹni ibi, aṣíwájú àwọn ẹni èpè, aṣíwájú àwọn olórí burúkú ẹ̀dá, aṣíwájú àwọn ẹni ìkà, aṣíwájú àwọn túlétúlé, aṣíwájú àwọn ẹni òfò. Orí pé mi ò dárúkọ ẹ, Amẹ̀bọ ló dárúkọ mi síbí, aṣíwájú ló dẹ̀ dárúkọ síbẹ̀. So aṣíwájú yẹn ni mò ń àdírẹ́sì báyìí. Aṣíwájú àwọn tó ti bàjẹ́ fún, aṣíwájú àwọn olórí burúkú obìnrin tí ọkọ wọn tó opt fóbìnrin alálùbáríkà ju gbèsè ayé wọn lọ. Àwáyé má ṣe rere, akídanidání olórí burúkú ẹ̀. Á ṣe àtà ló ní láńsẹ̀nsì àbí láti fi òkú ọmọ mọ́ọ̀kì ìwọ láì ṣe mi. Á ṣe àtà náà fún ní láńsẹ̀nsì ní federal government láti mọ́ọ̀kì èèyàn tó ń ta diamond bó lọ jalè, ó jí gòdì ₦90,000. Mo ní Àṣìàtà ni wọ́n fún ní láńsẹ̀nsì pé kó cross ilé ènìyàn, kó lọ máa lo voice ẹni tí wọn kì í ṣọ̀rẹ́ láti subject ẹ sí mockery tí wọ́n fi ń pe àwọn ọmọ títí ẹ tó jáde lára ẹ ní wèrè olórí burúkú ẹ̀dá. Má fi nù mí mu mọ́ jẹ. Ìwọ ti ṣòfò nínú ayé, ìwọ ò ráyé wá.
Ọjọ́ wo lórí kí n jókòó kí n wá máa lo voice tọ́lọ́run fún mi, voice tó yẹ kí n fi tajà, kí n fi ṣoríire, kí n wá máa fi instigate war lórí aburú? So nǹkan tó ń sọ fún wa nísìnyí pé Ashiata ní license láti mock àbíamọ tí wọ́n ra táyà àti petrol tí wọ́n jù sí lẹ́rùn. Ṣebí Fọláṣadé Sàríyù, ọ̀rẹ́ tímọ́tímọ́ Ashiata ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn tó dẹ̀ da abiyamọ tó fọmọ́lẹ̀ sílé pẹ̀lú oyún nínú, tó ń da jókòó láàrin ọjà. Ìwọ orí yẹn sọ, ó ní tìjú ni. Ó rò pé ó lè drag èèyàn bó ṣe wá drag olórí burúkú bàbá ọmọ ẹ̀ níbí báyìí. Mo ń béèrè lọ́wọ́ ẹ, aṣíwájú àwọn èrò ẹ̀yìn, aṣíwájú àwọn olórí burúkú ẹ̀dá, aṣíwájú àwọn túlétúlé, aṣíwájú àwọn tú gbogbo àgbáyé. Mo ń béèrè lọ́wọ́ ẹni pé ṣé Ashiata nìkan àbí lẹ fún ní sátífíkẹ́ẹ̀tì tó lè lọ máa drag ọ̀tá ọ̀rẹ́ títí ẹ̀ nígbà tí ọ̀tá ọ̀rẹ́ ẹ̀? So kí ló fún wa l'assurance p'Ashiata ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Tom Jones? Ẹni tó ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní Tom Jones, ọ̀rẹ́ tímọ́tímọ́ Fọlá ni. Ashiata, ọ̀rẹ́ tímọ́tímọ́ Fọlá ni. So kí ló dé tó ṣe fẹ́ fi voice ẹ tọ́lọ́run ti kọ̀yìn sí, voice ẹ títí ẹ ti ta, voice ẹ tó fi ṣoríire, voice ẹ tó fi pe oríire sórí àwọn ọmọ ẹ, voice ẹ tí ò jẹ́ kó orílẹ̀ ọkọ̀ dìmú débi pé o máa róríire dìmú? Kí ló dé tó ṣe fẹ́ fi voice yẹn instigate war? Kí ló dé tó ṣe fẹ́ fi voice yẹn, kí ló dé tó ṣe fẹ́ fi pe dúdú ní funfun, tó fẹ́ pe funfun ní dúdú? Aṣíwájú àwọn ẹni ẹ̀kọ́, Ashiata, wọ́n fọmọ bú ẹ, ṣùgbọ́n Ashiata ó lè pàdé àpò pọ̀ pẹ̀lú Fọlá, pẹ̀lú àwọn ọ̀rẹ́ Fọlá tó wà ní Tom Jones, tá a fi 3 weeks wá pẹ̀lú ọlọ́pàá, tán ra táyà àti petrol, tán fi sí aláboyún lọ́rùn. Ò ní jèrè ọmọ, aṣíwájú, ò ní jèrè gbogbo ohun tó ń dùn ẹ́ nínú. Wàá rí ìkorò lórí ara ẹ, wàá rí ìkorò lórí àwọn ọmọ ẹ, wàá rí ìkorò lórí gbogbo ohun tó dáwọ́lé. You keep destroying the Yoruba society. Kò dẹ̀ sí àgbàlagbà kankan tó lè jáde tán láti pè é sákèésí. Ó subject mi sí bully, màá subject ìwọ àtàwọn ọmọ ẹ náà sí bully. Aṣíwájú àwọn awáyé má ṣe rere, aṣíwájú àwọn olórí burúkú, aṣíwájú àwọn àwòrán wáwó, aṣíwájú àwọn awáyé wáwòrán ẹgbẹ́ wọn, aṣíwájú àwọn olórí burúkú aláyé bàjẹ́. Mo ní pé Ashiata, ọ̀rẹ́ Fọlá àtọ̀rẹ́ Fọlá tí ṣọ̀bù ẹ̀ next síbi tí mo ti rajà, àwọn náà ní certificate àti ra táyà àti petrol láti jù sí aláboyún lọ́rùn tó ń tọmọ lọ́wọ́. Toró lórí burúkú akídanidání awáyé má ṣe rere ẹ. Mo rántí pé ìgbà tọmọ yẹn ṣègbéyàwó, bó ṣe bọ́ síta nìyẹn tó subject mi sí bully. Mo rántí pé ní gbogbo ìgbà tí crisis bá dìde fún àwọn ọmọ tó tara ẹ̀ jáde, aṣíwájú àwọn olórí burúkú ẹ̀dá, nígbà yẹn nìwọ náà máa gbé voice ẹ̀ jáde láti subject ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ tó máa sunkún kíkorò lé lórí, tó máa subject wọn sí bully. Wọ́n ní agbépo lájà ò jẹ̀bi ẹni tó gbé kalẹ̀. I was fighting for my life and the lives of my children. Aṣíwájú àwọn olórí burúkú, ìwọ ò ní rí aláàánú bó o ṣe rí aláàánú gbà ẹ̀ kalẹ̀ níjọ́ tí ọkọ ẹ̀ fi ẹ́ ṣẹ̀sín. Ò ní rá láàánú. Bọ́n ṣe dá mi jókòó láàrin Tom Jones tí wọ́n lọ wá táyà àti petrol, wọ́n ṣe máa dá gbogbo ọmọ gbogbo yín àti Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọ́mọ ọmọ Lálùdé, àti gbogbo yín tẹ̀ ń gbèjà àtàwọn tó ń gbèjà yín, wọ́n ṣe máa dá gbogbo ọmọ yín jókòó láàrin ọjà tí wọ́n máa pa wọ́n, tó máa fi òkú wọn ṣẹ̀sín káàkiri àgbáyé nìyẹn. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ìfọlá gbé wa lókù. Ìwọ tó pèrè láṣíwájú àwọn olórí burúkú, àdàbí tó bá jẹ́ wípé ọwọ́ àṣẹ àtàmọ́ Àmọ́ tó wá ṣe àtà ò bá mọ́, wàá rí bànújẹ́ lórí ara ẹ, wàá rí bànújẹ́ lórí gbogbo ọmọ tó tara ẹ jáde, wàá rí bànújẹ́ nínú ayé jù báyìí lọ. Ní gbogbo ibi tí àwọn ọmọ ẹ bá dé, wọn ò ní làlùyọ nínú ayé, wọn á máa pàdé ẹ̀dá bíi títí ẹ. The whole world can testify to the fact that I have given you a long rope. If you don't know the Genesis, má gbé Gẹ̀ẹ́sì. Àdàbí tí wọ́n bá lè gba ohun tí a ṣe àtà ń ṣe fún mi lókù. Àdàbí tó bá gba nǹkan tí Fọlá ṣe fún mi lókù. Gbogbo yín tẹ̀ ń gbèjà Fọlá àti ẹ̀yin tí Fọlá ń gbèjà, àdàbí tẹ́ bá lè gba nǹkan tí Fọlá ṣe fún mi tó ṣe fún àwọn ọmọ mi. Àdàbí tí mi ò bá nawọ́ ire sí Fọlá àtàwọn ọmọ ẹ̀ lókù. Mi ti jẹun ọkọ, mi ti jẹun àdá. Gbogbo yín pátápátá tẹ́ ń gbèjà Fọlá àti tí Fọlá Sàríyù Ọmọlálùdé tó ń gbèjà, gbogbo yín lẹ máa mú kúrò lórí gbogbo ọmọ tó tara yín jáde. Pọ́ títọ́ bá balẹ̀ kó kẹ́ ń padà sẹ́nu mọ́. Mo ti sọ fún yín pé ẹ jáde kẹ́ ẹ pé àdàbí bí Lizzy Anjorin ṣe ń pe àdàbí. You purposely did this voice to subject me. O fẹ́ pèntì Ashiata bí ẹni re. Ìyẹn Ashiata tó jẹ́ wípé àtòun àti ẹni tó yọ ìjáàbù lórí mi láàrin Ìdúmọ̀tà, ọ̀rẹ́ tímọ́tímọ́ Fọlá ni gbogbo mọ́. Mi jẹun ọkọ, mo mọ̀ wá ṣe lè láàárọ̀, mi ò jẹun àdá, mi tí ì jẹun kankan láàárọ̀. Àfi tí ò bá sí Ọlọ́run lókè, àfi tí ò bá sí ilé ọ̀gẹ́rẹ́, àfi tí ò bá sí àwọn tó yé tí Ọlọ́run gbé ayé fún, táyé dẹ̀ yé tó fi ń pè wọ́n ní ayé, àdàbí tí ò bá sí wọn lóko. Gbogbo yín tẹ̀ ń sọ́pọ̀tì Fọlá àtẹ̀yìn tí Fọlá ń sọ́pọ̀tì, gbogbo yín pátápátá lẹ máa rí ìkorò lórí ara yín, lórí ọmọ yín, lórí gbogbo tẹ́ dáwọ́lé tìrantìran yín. Ẹ fọmọ bú ẹjì àtà, wọ́n sì máa fọmọ bú ìwọ náà. Ọlọ́run tó bà tiẹ̀ jẹ́, tí ò jẹ́ kó o ní àṣeyọrí rárá, ò ní ní àṣeyọrí nínú ayé. Sorry guys. Mo fún ẹ ní long rope. Aṣíwájú àwọn olórí burúkú ẹ̀dá, aṣíwájú àwọn tó sunkún kíkorò lórí ọmọ ẹ̀. Aṣíwájú àwọn tó ń sunkún kíkorò lórí ọmọ wọn. Àdàbí jà ó jèpè. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá, àdàbí ó já ó jèpè. Mo ti ń wò ẹ́ tipẹ́tipẹ́. Ọlọ́run ti sọ pé títí ẹ náà máa bàjẹ́. Ọlọ́run ti sọ wípé òun máa fi ẹkún kíkorò sínú ìgbésí ayé ẹ. Aṣíwájú àwọn tó máa fojú sunkún kíkorò lórí ọmọ wọn. Èmi ló ń sọ pé Ashiata, you purposely subjected me to bully, thinking I won't be able to fight back. Hmm? You guys keep cutting my video to subject me. You keep using my voice to subject me to bully. Abi?
Àwọn olórí burúkú bíi titi ẹ, aṣíwájú àwọn tó tún sunkún kíkorò lórí ọmọ ẹ, wàá wá bọ́ síta láti deceive society. For the fact wípé a ṣì àtà, èmi kọ́ ni mo kọ́kọ́ wá fún, òun ló kọ́kọ́ wá fún mi. Ìyẹn òkú tọ́kì òkú èkó. For that fact lásán, aṣíwájú àwọn olórí burúkú ẹ̀dá, aṣíwájú àwọn tó tún sunkún kíkorò lórí ọmọ ẹ̀, o ò ní làlùyọ lórí ara ẹ̀ àti lórí àwọn ọmọ ẹ̀. Kò sí níjọ́kíjọ́ tí àwọn ọmọ títí ẹ̀ náà bá fẹ́ gòkè ọ̀la, wọ́n á pàdé àwọn èèyàn tó máa ré wọn bọ́. Aṣíwájú àwọn olórí burúkú àti wọ́ àti gbogbo yín tẹ̀ ń gbèjà Fọlá àti tí Fọlá ń gbèjà, níjọ́kíjọ́ tí àwọn ọmọ tìyín náà tán bá fẹ́ gòkè ọ̀la, wọ́n á pàdé irú ẹ̀dá bíi Fọlá àti bíi irú yín tán máa já àwọn ọmọ yín bọ̀. Aṣíwájú àwọn abayé ọkọ lọ́kọ jẹ́, aṣíwájú àwọn pàdánù ọkọ, aṣíwájú àwọn pàdánù ọmọ, aṣíwájú àwọn pàdánù ayé. Kí ni Lizzy Anjorin ṣe fún ẹ? Let's listen to her. Kẹ́ máa gbọ́.
Àsìkò náà ti tó ni.
Àsìkò tí tó tó máa lọ ra ọmọ níjọ́ tọmọ yẹn náà bá fẹ́ gòkè ọ̀la, ohun táṣe àtàṣe fún mi nílọ́po lọ́pọ̀ ẹgbẹgbẹ̀rún náà máa ṣe fọmọ táṣe àtàbàrà àbí tó bá fara ibi. Wọ́n gbé jáde ni o, ó fọ̀bẹ gbé jáde ni o, àdàbí tó wá ṣe àtàbàmọ́ sórí pé mi sọ pé kó má bímọ, ó rà ni o, ó bí ni o, by IVF ni o, mi fẹ́ mọ fọ́mátì tó fẹ́ fi rí ní gbogbo ìgbà. Ó gbọ́ mi, tóun náà bá ti fẹ́ dunnú lórí ọmọ, ohun tá a ṣe àtàṣe fún mi, tó ṣe fún àwọn ọmọ mi, tó ṣe fún ìyá mi, wọ́n á ṣe fún àṣẹ àtà lórí ara ẹ̀, lórí ẹni ọmọ tó bá pè lọ́mọ. Kódà tó bá pè ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lọ́mọ, ègún yẹn á jà wọ́n. Tó bá pè ọmọ àbúrò ẹ̀ lọ́mọ, ègún yẹn á jà wọ́n. Lórí gbogbo ọmọ táṣì àtà bá fi ẹnu pè ọmọ wọn, ègún yẹn á jà wọ́n. Àdàbí tọwọ́ àṣẹ àtàbàmọ́, àbí mo tún ṣe pé àdàbí ni. Ohun tí mi ò fẹ́ lórí cyberspace yìí ni wípé mi ò fẹ́ kẹ́ ẹ bàtà aláìjẹ aláìṣẹ̀ kẹ́ ẹ bà wọ́n jẹ́ mọ́. Aṣíwájú àwọn olórí burúkú, ó ti bá wọn pawọ́pọ̀ pẹ̀lú àwọn àdótòṣì, ẹ ti bí ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ lulẹ̀, omi ojú wọn ń ké ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti jọ lọ tì mọ́ ẹ̀wọ̀n nínú àhámọ́ tẹ́ fi wọ́n sí, omi ojú wọn dẹ̀ ń da gbogbo Nàìjíríà láàmú. Àmọ́ Yorùbá ò fúnra. Mo fẹ́ ká sọ̀rọ̀ bó bá ṣe wà sàn án láàárín ajé ló mú ní pẹ̀kọ́rọ́. Sàn láàárín, let's be straightforward. If anybody offend you, say it as it is. Ẹ má pawọ́pọ̀ fi irọ́ mú àwọn olótìtẹ́ mọ́lẹ̀ mọ́. Ẹ ń jẹ lọ nítorí kò sí ẹni tó gégùn fún yín. Sórí Yorùbá ṣe àwọn mistakes kan nígbà táwa wà ní kékeré. Àwọn mistakes yẹn ó pẹ̀lú tó help èmi. Èèyàn á máa ṣìkà fún ẹ, wàá lò fà lọ́lọ́run lọ́wọ́. Wọ́n á máa ṣìkà fún ẹ, wàá lò fà lọ́lọ́run lọ́wọ́. Ó fà á lọ́lọ́run lọ́wọ́. Ìwọ tó ń ṣèkà fún, drastically á dẹ̀ tán fún ẹ. Ìwọ tó ń ṣèkà fún, wàá rí pé lójú ayé ẹ, gbogbo.
Nǹkan ẹ tán, wàá dẹ̀ rí pé ẹni tó ń ṣèkà fún ẹ, wàá rí pé ó dẹ̀ live large, torí pé o kọ̀ láti gégùn fún. Wọ́n ti rán àwọn kan lọ ẹ̀wọ̀n. Àwọn tó wà lẹ́wọ̀n lénìí, àwọn tó rán wọn lẹ́wọ̀n, Ọlọ́run ò ti torí ẹ̀ sọ pé òun fẹ́ pa wọ́n. Ọlọ́run ò ní kó má jẹun. Ọlọ́run ò ní pé kó má fi fake life fi bo ojú àwọn tí ò lójú inú, kó tún pọ́nra wọn lépa àwọn jẹ́yàn gidi, nítorí pé wọ́n pa Mohbad, wọ́n parọ́ pé inú ilé ló kú sí, ìta ló kú sí, hospital ló kú sí. Gbogbo àwọn tó parọ́ mọ́kù Mohbad, gbogbo àwọn tó mọkú tó pa Mohbad gangan gan, wọ́n sì ń rìn kiri freely, nítorí bàbá Mohbad ò tí find the time ẹ̀ láti gé ègún tó korò pẹ̀lú òkú ọmọ ẹ̀ lé àwọn tó mọ̀ nípa òkú ọmọ ẹ̀ lórí. Ẹ́ ó dijọ́ tí bàbá Mohbad bá dì mẹ́ fit, funfun ló fẹ́ lò, pupa ló fẹ́ lò, àyájọ́ ló fẹ́ lò, ó dijọ́ tó bá wá lóru kí bàbá Mohbad wá láago 12 òru. Mo ṣe fún Dorcas, mo ṣe fún Sọjí, mo dẹ̀ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ yín, ó dẹ̀ mú yín. Do not allow your enemy to go. God is not coming to reward or to repay anybody. Ẹnu ẹ̀ ni kò fi kọ́ mi jẹ. Agbọ́ ti kúyọ̀ nígbà tá a ti sàmì sí lára. Ẹ̀rí pa ń wò ni ó ń padà ṣẹ̀sìn, ó ṣorí burúkú. Ẹ wo gbogbo wọn pátápátá tó wá fún mi. Ẹ jẹ́ ká lo àwọn ará Tom Jones. Nígbà táwọn ará Tom Jones, ọ̀rẹ́ tímọ́tímọ́ Fọlá tó ní mo wá jalè ní Tom Jones, mi ì ṣe méní, mi ì ṣe méjì, mo padà sí ìlú mi, mo lọ fi nǹkan wá gold yẹn, mo dẹ̀ fi nǹkan wá reverse transfer àti fake transfer. Tó bá jẹ́ pé ńgbà tán kígbe olè lé mi lórí kí n jókòó kí n má sọ̀rọ̀, mi ní lè bójú jáde mọ́lé mi. Ṣẹ́rí pẹ́nu kàsẹ́ ni mo fi wá láàárọ̀ yìí. Mo dẹ̀ ń sọ fún wọn pé àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Fọlá gbé wá, tó bá jẹ́ pé bọ́n ṣe ṣe kíní Tom Jones yẹn, kí n wálé kí n wá jókòó. Àwọn tó ṣèṣì máa wà láàrin ọjà wọn, wọ́n á máa tajà wọn lọ, nǹkan kan ò ní ṣẹlẹ̀ torí èèyàn ṣèkà fún ẹ. Kò mí pé kọ́lọ́n wá ní òun fẹ́ lọ ṣèkà fún ìwọ ló máa sọ kọ́lọ́n tó fẹ́ kọ́lọ́n ṣe, ìwọ ló máa bá ṣẹ̀dá ẹ̀ sọ̀rọ̀, wàá bá orí ẹ̀ sọ̀rọ̀, bọ̀ wá jẹ́ kí ọwọ́ ẹ wà ní mímọ́, ọkàn ẹ dẹ̀ wà ní mímọ́. Mo lọ sílùú mi, mo tọ̀ àwọn àgbàlagbà lọ, mo náà sọ pé mo jalè, mo jí gold. Àwọn ènìyàn ní ṣé mo jí? Mo ní mi ò jí. Mo náà ní mo ṣe reverse transfer, fake transfer, kíní kan transfer. Àwọn tó kígbe olè lé mi lórí nídùúmọ̀tà, tán bá sọ fún wọn pé níwòyí àmọ́dún mẹ́rin á kú, ẹ dẹ̀ máa máa kú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa máa dẹrù àwọn ọmọ yín lẹ̀. Ẹ̀jẹ̀ tí mo kó lára mi nínú ọ́fíìsì DPO Adéníjì, mo kó, mo gbé dání, mo ní kó bá mi ro. Kò sí kékeré òkú, kò dẹ̀ ságbàlagbà òkú, mo ní kó bá mi ro. Atrocities kan, àwọn kankan ṣẹlẹ̀ ní February, tèmi àtàwọn èèyàn kan ní issue, nǹkan kan ṣẹlẹ̀. Tẹ́ bá ti ṣèkà fún mi, I will go back to my village. Anybody ló lè ṣe pé ẹ̀yin náà ò ṣàdúrà náà, ṣùgbọ́n èpè tó fẹ́ ṣẹ́ ṣe lórí òtítọ́ ni. Nígbà tí Sọjí ń ṣépè, nígbà tí Sọjí ń ṣépè, mi ò sọ nǹkan kan náà.
Mi ì sọ nǹkan kan. Ńgbà tí Sọjí ń ṣọdún èpè fáwọn ọmọ Fọláṣadé Sàrí ọmọ lálùjọ ọmọ kíkẹ́ lọ, ṣé mo sọ̀rọ̀? No, let's be sincere. Ńgbà tí Dorcas ń ṣọdún èpè, ṣé mo sọ̀rọ̀? I only came outside after maybe a year or 2 years. I did Adabi Pro Max. Òru ni mo gbé jáde pẹ̀lẹ́nu kàsí bí mi ṣe ti jẹ nǹkan kan láàárọ̀. Mo gbé jáde. Nígbà tí mo gbé jáde tá à ń pa nǹkan, Dorcas ni mo jí lọ́jọ́ kejì o, èmi rèé o, ẹ má bú Dorcas bí ẹjọ́. Dorcas ní nǹkan kan ò ṣòun o, òun rèé o. Dorcas ní Lizzy Anjorin, tó bá fẹ́ dìyẹ sí kó pè mí. Ó sọ bí àbí ó sọ bẹ́ẹ̀? Ṣé Dorcas sọ bí àbí ó sọ bẹ́ẹ̀? Ṣé Dorcas sọ bẹ́ẹ̀ àbí ó sọ bẹ́ẹ̀? I still have the video. Ó jí bá ó ṣe báyìí, ó ní Lizzy nǹkan kò ṣòun, òun ti jí o. Àdàbí kọ́ àdàbí ni. Ó ní tí n bá fẹ́ràn sí kí n wá gbà. Bóyá rọ ni bóòtọ́ ni, ó kú Dorcas ọkọ̀ lọ. Bóyá ó ṣiṣẹ́ àbí ó ṣiṣẹ́, ó kú Sọjí ọkọ̀ lọ́hùn, ó kú gbogbo yín tẹ̀ tẹ̀lé Fọlá. Ó mọ̀ pé Fọlá òun ni last leg. Gbogbo yín tẹ́ lọ gbèjẹ́ lórí irọ́, ẹ̀yin náà kọ́ máa fi ẹ̀mí yín àtẹ̀mí àwọn ọmọ yín náà kọ́ máa fi ṣètùtù. Irú àwọn ẹ̀dá bíi Fọlá pọ̀ nínú ayé. Òun ni Yorùbá ṣe sọ pé ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ṣọ́ni bá rìn, má bá ẹni tó ti ní àbìlù lára rìn. Ṣọ́ni bá rẹ́, má rẹ́ pọ̀ láti ṣaburú pẹ̀lú aláìṣẹ̀. Nígbà tí mo padà sílùú mi, wọ́n ní kí n má wọrí, wọ́n ní bàbá máa wá góòdì yẹn. Mo ní àárín ibi tán dá mi jókòó sí, wọ́n ní kí n má wọrí ibi tán dá mi jókòó sí. Wọ́n ní bàbá máa wá góòdì yẹn, kí n má wọrí, bàbá máa wá. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ló máa wá góòdì yẹn. Birthday mi was April 4. Mo wá pè wọ́n pé wọ́n ti góòdì wọ́n sì ń pè mí lólè Ìdúmọ̀tà. Wọ́n ní kí n má wọrí. Nígbà tó di April 10, owó kẹ̀ǹbẹ̀ ríbi ìjà. Bàbá dé sí Tom Jones, àrí ìró àlá, àjípọ̀jọ́ ìkúdà, amúniláìléni, ọba tí òkè ń tò síbi rọ. Ó dénú Tom Jones, ó wá góòdì yẹn, ó wá wá wá, ó wọnú ilé wọn, ó wọnú rooms wọn, ó wọ tọ́ílẹ̀tì yẹn, ó wọ gbogbo ẹ̀. Bàbá wọ over 40 buildings nínú Tom Jones. Lady tí ọkọ ẹ̀ sọ pé mo jalè, lady yẹn òun ló ṣe RIP sí orí àwọn ọmọ ẹ̀ lórí TikTok ní last year April. Ta ló rántí lady tó lọ ṣe RIP sórí àwọn ọmọ ẹ̀? Mo dẹ̀ sọ fún bàbá, mo ní tó bá jẹ́ pé mo ṣẹ̀ ò free, tó bá jẹ́ pé mo jí gold ò free, RIP tó kọ sórí ara ẹ àtàwọn ọmọ ẹ, tó bá jẹ́ pé mi ni mo ṣẹ̀ ò free, àmọ́ tó bá jẹ́ pé mi kọ́ ni mo ṣẹ̀, o ò ní live àti kọ RIP mi mọ́. Ẹ má gbàgbé, everybody ló máa kú, everybody ló máa kú. Kò sí ẹ̀dá kan tí ò ní kú láyé. Gbogbo everybody ló dá padà ikú. Ṣùgbọ́n ọmọ tó kọ RIP ní last year kò live láti kọ̀ mí mọ́ lọ́dún yìí. Ṣebí ìjà Fọlá náà lẹ́ ń gbé? Ṣebí ìjà Fọlá lẹ́ ń gbé? Ṣebí ìjà Fọlá ni? Àbí Àdótòṣì ní ìjà míì tó jà tí ò jẹ́wọ́ fún yín? Mo ní ṣé Àdótòṣì tó rí gúrùpù gbogbo yín, ó níṣẹ́ míì, ó ní nǹkan míì tó ń jà lé lórí tí ò jẹ́wọ́ fún yín?